Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbéṣẹ́ o. Bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe bẹ́ẹ̀ ni, nítorí pé òwe Yorùbá tó sọ pé ibi tó bá le là á bọ́mọ ọkùnrin. Òun lọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní. Bẹ́ẹ̀ ni, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá ti sọ̀rọ̀ sókè o. Bàbá ti jẹ́ kó yé àwọn ìjọba àpapọ̀. Ó ní bẹ́ẹ̀ bá ilé fún láyè ń wọlé tọ̀ àwọn agbésùmọ̀mí ní gbogbo ibikíbi tí wọ́n bá lúgọ sí, gbogbo ibikíbi tí wọ́n bá sá pamọ́ sí. Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ó ní tíjọba bá ti lè fún òun láàyè láti lè jẹ́ kóun lọ, kóun wọ gbogbo ibi tí àwọn agbésùmọ̀mí ń sá pamọ́ sí pátápátá. Ó sì jẹ́ kó yé wọn o. Ó ní gbogbo ibẹ̀ lòun máa fọ́, tóun á dẹ̀ ba gbogbo ibi tí wọ́n lúgọ sí, tóun á bàjẹ́. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ la ṣe sọ pé ibi tó bá le là á bọ́mọ ọkùnrin. Ah, ọmọ Adéyẹmọ, máa báṣẹ́ rẹ lọ nìṣó. Ṣé mọ̀ pé òwe Yorùbá náà ló sọ, tó sọ pé ìjọ tí ogun bá le, ẹ ránṣẹ́ pé ọmọ líle. Bẹ́ẹ̀ ni o. Yorùbá Nation activist, ìyẹn Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ti ṣèlérí wípé òun yóò wọlé tọ̀ àwọn agbésùmọ̀mí lọ ní gbogbo inú igbó tàbí kọ̀rọ̀ tí wọ́n sá pamọ́ sí ní gbogbo ilẹ̀ Yorùbá. Ìyẹn o, tí àwọn ìjọba bá gbà òun láàyè. Ó lóun á wọlé tọ̀ wọ́n lọ o. Pé tí àwọn ìjọba bá gbà òun láàyè, òun ṣetán láti fi àṣírí wọn jáde síta. Ó sọ eléyìí di mímọ̀. Ìgbòho lamented that he can no longer stand. Ó ní òun ò lè dúró mọ́ láti káwọ́rọ̀ kóun dẹ̀ máa wo bí gbogbo àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń hùwà ìbàjẹ́ àti ìwà tí ò tọ́ lórílẹ̀ bàbá òun. Bẹ́ẹ̀ ni, ọmọ akíníyàn. Ó ní èyí tí akáwọ́rọ̀ ti tó, òun ò lè máa wò kí àwọn ará bíi kí wọ́n máa pa àwọn ènìyàn òun, kí wọ́n máa fi ipá bá wọn lò, nítorí pé ìwà ẹranko gbáà òun ló ń bẹ lọ́wọ́ àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí. Ó tún tẹ̀síwájú o, ó ní òun ti gbáradì nítorí pé digbí ni òun wà lákọláwà bí ìbọn o, nítorí àṣẹ àtòkè wá nìkan ló dẹ̀kú tóun retí kí ìjọba kọ̀ ní ó yá, mo fún ẹ láṣẹ. Ó tún jẹ́ kó yé wọn pé ṣe rí gbogbo àwọn amòòkùnṣèkà, gbogbo wọn pátá ni òun máa wọ́ ìdí wọn síta, adding that it is a wicked act to unleash violence on innocent farmers trying to earn for a living. Tó túmọ̀ sí pé kí wá ló dé tó fi jẹ́ pé àwọn àgbẹ̀ tó jẹ́ wípé iṣẹ́ ọrọ̀ ajé tiwọn òun ni wọ́n ń bá káàkiri. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé wọ́n fẹ́ fi ebi bá orílẹ̀-èdè Nàìjíríà jà nìyẹn o. Wọ́n fẹ́ fi ebi bá wa jà. Ọlọ́run ò sì ní gbà fún wọn. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ rí i pé ọmọ Adéyẹmọ jẹ́wọ́ ẹ̀, ó jẹ́ kó yé wọn pé sẹ́ẹ̀ àní mo ṣetán láti kọ ojú àwọn agbésùmọ̀mí, nítorí mi ò lè káwọ́ mi rọ̀ kí n máa wò kí n dẹ̀ má ṣe kankan kí àwọn agbésùmọ̀mí máa yí orí ilẹ̀ bàbá mi ká. Bákan náà, kí àwọn ajínigbé máa ṣe bó ṣe wù wọ́n, kí wọ́n máa pa àwọn àgbẹ̀ lóko, kí wọ́n máa fi ẹ̀mí àwọn ará ìlú wéwu. Ó ní torí ẹ̀ lòun ṣe fẹ́ gba ọ̀nà tó tọ́ láti lè gba àṣẹ láti ọwọ́ àwọn ìjọba. I will go after the bandits and herdsmen, tó túmọ̀ sí pé òun á lọ kojú àwọn agbésùmọ̀mí. Ẹ wo mélòó mélòó nínú àwọn alágbára yìí ló lè sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o, ọmọ Adéyẹmọ, àà ká pa tẹnu tì, ibi ó bá lè là bọ́mọ ọkùnrin. Bàbá ti jẹ́ kó yé wọn wípé lọ́wọ́lọ́wọ́ báyìí òun ò káwọ́rọ̀ mọ́. Ọmọ Adéyẹmọ ti ní Òun ò fọwọ́ rọrí mọ́ láti máa wo ìwà àwọn ará bíi. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ. Ọ̀kan ní à, kí ló dé tó ti jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ ń gba àṣẹ lọ́wọ́ ìjọba? À, ó gbọ́dọ̀ gbàṣẹ nítorí pé ṣe mọ̀ pé olórí lèèyàn máa ń fi ọ̀wọ̀ fún. Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ gba àṣẹ, olórí lèèyàn máa ń fi ọ̀wọ̀ sí. Ọ̀kan tiẹ̀ ní ẹ jẹ́ kó jẹ́ gbogbo olórí fún àwọn security. Kọ́ wá rò bóyá ìfọ̀kànbalẹ̀ ò ní dé ìlú yìí. Bẹ́ẹ̀ ni, kọ́ wá rò bóyá ìfọ̀kànbalẹ̀ ò ní dé ìlú. Ibẹ̀ lọ́kàn ti jẹ́ kó yé wa ní à, mo gbádùn ìgboyà tí ọmọ Adéyẹmọ rù. Ṣùgbọ́n o, àwọn wèrè kankan nínú yín tó jẹ́ pé òjò ló pọ̀ ńbẹ̀ nílẹ̀ Yorùbá, ṣé kìí ṣe pé wọ́n ó tẹ̀lé rẹ lọ jagun? Ọmọ Adéyẹmọ yìí sọ̀rọ̀ kó má bàa bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ọ̀kan tiẹ̀ ní so until he started killing his own people. Ṣé ìgbà táwọn agbésùnmọ̀mí wá ń pa èèyàn títí wa làwa tó sọ̀rọ̀? Irọ́ o. Ṣùgbọ́n ìjọba ni ò fààyè gbà. Ṣe rí gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ṣe tí nìdí tá a fi sọ pé ẹ jẹ́ kó ní kálukú wa, ẹ jẹ́ ká sán bàtà wa, já sán bàtẹ́ wa, nítorí ogun ti wọlé Yorùbá. Olóyè ọmọ Adéyẹmọ, ọmọ akínníyàn o. Ṣùgbọ́n all this permission you are requesting, they will not do it for you. Wọ́n ní wọn ò ní ṣe o. Instead of that, they will go after your family. Wọ́n ní ìbá dára kí owó baba dámì kó yà ṣe jẹ́jẹ́. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọmọ Adéyẹmọ gbìyànjú láti rí i pé òun dáàbò bo gbogbo àwa ọmọ Yorùbá lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi, lọ́wọ́ àwọn afẹ́ajẹ máfẹ́ayó tí ń fúnni lóko ìdí ọ̀pẹ ro. Ẹ wò ó, ẹ bá wa share ẹ, jẹ́ kó lọ káàkiri. Èwo nú àwọn alágbára lẹ́yìn ló lè ṣerú ẹ̀ tó jẹ́ pé gbogbo yín forí pamọ́, ẹ kọ̀, ẹ fẹ́ jáde? Gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ ǹdẹ, ogun ti yá. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ ǹdẹ, ogun ti yá, nítorí wípé a ti ṣe tán. Yorùbá ní má fọkọ mi dáná, ọjọ́ kan là á kọ̀. Ẹ wo ẹ̀yin mi, bàbá mi, ẹ bá wa share ẹ, gbé wọ̀ gbòòrò ayé, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yáwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. La fi sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá mà lá òní dé, òun lá òní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.